Kérésìmesì dé, ọdún olówó, ọdún ọlọ́mọ, ọdún tọmọdé gbọ́ tí ń jó, ọdún táwọn àgbà gbọ́ tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Èmi ò ríru ọdún eléyìí rí, ọdún táláboyún gbọ́ tí rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè pé kó fóun lọ́mọ tó jọmọ lọ. Òkòrà bìtìtì ta láàgbákìtì, akiri ṣoore aṣoore kiri, tí gbogbo ayé ń pè ní Jésù ọmọ Násárẹ̀tì, ọmọ Màríà. Ó rí akí gbogbo àwọn Kìrìsìtẹ́nì wípé ẹ̀mí ó ṣe púpọ̀ rẹ̀ àti gbogbo ẹni tí èè ṣe Kìrìsìtẹ́nì náà. Àmọ́ kí ló jẹ́ kí n tún wá ta lónìí wípé ká dára wọn lẹ́kọ̀ọ́ àti làákàyè lórí ọ̀rọ̀ àwọn apá kan tí wọ́n sọ pé a lè jẹ oúnjẹ kérésì, a ò lè jẹ. Ó rí àkọ́kọ́, humanity come first before religion. Ìjọ́mọ èèyàn àti ṣe dáadáa sọ́mọlàkejì ó kọ́kọ́ síwájú kó tó di pẹ́sìn dé. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí ní Christianity dé, ẹ̀yìn ọ̀rẹ́ yìí ní Islam dé. Kí ló dé tìfẹ́ sọnù láàrin ara wa? Kí ni wọ́n ń pè lóúnjẹ ọdún? Ẹni bá pẹran, wọ́n bá dàsìkò aléyá nínú ọ̀dọ̀ tiwa, àwọn Kìrìsìtẹ́nì ní ó pọ̀jù lọ́jọ́ iléyá tí wọ́n mọ̀ mẹ́ran jẹ. Wọ́n ṣe sọ wípé ẹran tá à ń pa ẹran òòṣà ni, àbí kí wọ́n ní ẹran tí wọ́n fi rẹ̀ mí. Orí ìfẹ́ ní kájọ bára wa lò. Orí Bíbélì ní ìfẹ́ lElédùmarè fi dálé ayé, ìfẹ́ lElédùmarè fi dán ohun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójú ó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló fi dá wa lénìyàn ọba tó tó bọ́ ni. For God so loved the world that he gave his only begotten Son, whoever believe in him will never be perished but have everlasting life. Ìfẹ́, humanity ni. Bá a bá wọnú Kùránì, ó ní lálẹ́sìnà àmọ́nú wa àmìlú sọ̀rọ̀ à ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo tẹ́ ẹ sì ń hùwà rí, ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Oúnjẹ jíjẹ ò sọ ọ́ di kèfèrí, oúnjẹ jíjẹ ò sì sọ ọ́ di wípé ẹyin àwọ̀ náà. Bó bá ṣe pé oúnjẹ jíjẹ láàfin wọná, kí ló dé gbogbo bùkátà àti ń jẹun, ṣé mùsùlùmí nìkan ní dáná ń bẹ̀? Bó bá wá rí bẹ́ẹ̀, gbogbo wa pátá inú náà là ń lọ wọ̀. Bó bá ṣe pé oúnjẹ jíjẹ láàfin wọná, àá àwọn ẹdìyẹ tí wọ́n ń pa yìí, ṣe bí ọjà ni wọ́n ti pa wọ́n. Gbogbo wa wọ̀ nínú náà, ṣe gbogbo wa là ń jẹ frozen food, à ń jẹ turkey, à ń jẹ chicken, à ń jẹ ẹja, à ń jẹ ẹran ìgbẹ́. Bó bá ṣe pé oúnjẹ jíjẹ láàfin wọná, gbogbo wa wọ̀ inú iná. Orí ọ̀run nìkan ní ọmọ ẹni tí ó là. Bára ilé rẹ bá gbóúnjẹ fún ọ, bá mọ̀ pọ̀ jẹ, gbẹfẹ́ni tí ó jẹ mọ́ fún oúnjẹ ṣòfò. Àkókò tá a wà yé, bag of rice is 50,000 plus. Orí òróró 7 litre is seven, 5 litre is 7,000 plus. Semo 10 kg is 10 two. Orí mọ́ fún oúnjẹ ṣòfò fẹ́ni tó bá gbóúnjẹ fún ọ. Wọ́n gbóúnjẹ fún ọ nítorí wípé ìwọ lè má ní ohun tó jẹ ni wọ́n ṣe ní ẹja ṣe humanity. Nínú Islam náà fi kọ́ wa wípé bẹ́ẹ̀ bá pẹran léyà, má jẹ́ kẹ́ran léyà ó lọ́jọ́ 3 lọ́dọ̀ rẹ̀, pín fáwọn neighbor rẹ̀ kí wọ́n lè jẹun, wípé káwọn ọmọ wọn mọ̀mọ̀ wípé bóun ti wá ṣe rí. Wọ́n ní ẹfẹ́ ni tí ò ní. Bí wọ́n bá wá fún ọ lóúnjẹ kérésì tó o bá lọ jẹ, ìwọ lọmọ tó ṣe ọ́. Ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Àfáàǹkú onígbàgbọ́ rọ̀run, ta ló mẹ́ni tí ó wọ̀ná? Ta ló mẹ́ni tí náà torí rẹ̀ jò gerégere? Ọ̀run nìkan ni ó mẹ́ni tí ó là. Merry Christmas and Happy New Year in advance.